Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Orin ṣe yé pàṣọ tọ́ba jí lójú oorun tí ó wọ̀ kọrin níṣẹ́ ìyá wa náà bàbá déwájú Ọlọ́run owó ní gbà ó kú 400.
Tí ó wí pé
Táyé dìde.
Allah.
Nítorí wọn lè bad a sì mọ̀ inú orin tí wọ́n máa ṣe alẹ́ adébàṣọ táyé náà ṣe irú kan lọ́dún yìí. Orin náà wá, orin náà kọ́ mi lóyìí kí lórin náà nínú àwọn tí wọ́n ń tẹ̀lé èèyàn mẹ́rin ló pamọ́ kà fún. Ẹ dìde àwọn alára mi tajọ padà bọ́dún yìí nù. Ẹ dé.
Allahu akbar.
Àjọ ń jẹ àjọ bọ mọ́kà ní ẹjọ́ kó padà. Táyé fún wa lọ́dẹ̀ táyé ọ̀tá rẹ̀ bàjẹ́ láti yìí.
Allahu akbar.
Alẹ́ òun wá ló yẹ dáwọ̀ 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 dáwọ̀.
Allah. Allah.
Kí ló ń wá yìí? Kí ló léyìí? Abẹ́ àṣẹ tuntun àwọn àjẹ́ ìwọ lélẹ̀.
Ìlànà.
Ẹyọ kan sí i kọ́kọ́ ẹyọ kan sí i. Má bẹ̀bẹ̀ má bẹ̀bẹ̀ má bẹ̀bẹ̀ mẹ́yọ̀ kan wá sí i. Òní sí rere kọ́ mẹ́yọ̀ kan wá sí i. Mẹ́yọ̀ kan wá sí i. A gbọ́dọ̀ wá sóde pàṣẹ ká tó máa dààmú mọ́. Kò wá. Látọ̀rọ̀ alájú àtàyè kọ́rẹ́sì dúlà Ọlọ́run ní tó bàjẹ́ fún yín.
Amina.
Ọlọ́run ní bọ́ Muhammad. Abdulrasheed Sọlá Aláwìyé ẹ̀dá kan filẹ̀ ó ní ẹ̀rẹ̀ Sọlá kì máa bọ̀ máa bọ̀. Ó ṣe ìyàwó fún, ó ṣe ìyàwó kan jóni fúnra rẹ̀, ó fẹ́ ìyàwó kejì. Ó wá ní kí ló fẹ́ ṣe fún ìyàwó o, ó wá lọ ra mọ́tò 2014 model fún ìyàwó ẹ̀ kó fi ṣe sàdá kì.
Allahu akbar.
Kò yé mi o, èmi tó pè kan láti kúlọ̀ lọ́rin. Kí ló fẹ́ fáwọn àfa àfa ló náà o, sọ àfa kí ló fẹ́ fún wa? Tiẹ̀ tún yàtọ̀ sí tiwa. Tiẹ̀ tún yàtọ̀ sáwa.
Wọ́n ní kéna tẹ̀nà.
Ìmọ̀ kéna tẹ̀nà fún àbẹ́ náà tẹ̀nà. Ìtọ́jú náà tẹ̀nà rẹ̀. Kí lélẹ́yìí tó wá bí fún ètò yìí? 10,000 àbí 20,000. Wàlẹ́ àti ẹ̀gbìyànjú. Ọlọ́run ní tó bàjẹ́ fún ọ.
Amina.
Gbogbo ọgbọ́n tẹ̀ ń dáná lágbára Ọlọ́run ọ̀rọ̀ yóò sì ní dàrú.
Àmín.
Inshallah. Tó aláwìyé. Onílé ńlá lọ́nà àdúgbò mi lọ́wọ́.
Alágbọ̀n.
Nítorí Ọlọ́run ti fún aláwìyé á. Ọlọ́run jẹ́ ìdí aláwìyé òṣèré láyé.
Orin Mùsùlùmí ló kọ ọmọ.
Mami, mama wa.
20,000.
Mama wa gbà. Mama tó bí alájà lọ́sàlẹ̀ Pasuma wọ́n ní 10,000 naira. Lágbára Ọlọ́run ìbànújẹ́ òní tọ́ sí mama wa.
Amina.
Ọ̀gá wa Misbahudeen mo ti sọ ọ ti bá wọn ìgbà tí máa lọ sí ó dá 20,000 ó dá ẹgbẹ́ aṣáájú àti àmọ́ 20,000.
Tí Allah.
Ó yà wọ̀
Lọ́jọ́ tí
mo ti mọ̀ wọ̀ ọ̀dọ́ Ọlọ́run ṣe wọ̀ ìyá alájà alára fún àbí ọdún yìí nù. Olùkó tí Pasuma bẹ lọ láyé òun ni màá ta bọ́ bí. Àyàmí ni wàá bẹ̀rẹ̀ sí ní ra síkẹ́ẹ̀tì báyìí.
Ó tún ti ní àwọn tó kú ọ lọ́mọ.
Tó kó wa lọ sí Mẹ́kà. Alẹ́ àti iléeṣẹ́ wa nù. Ètí nǹkan ẹja tí ń dáná kú kò tó báyìí náà lọ. Táyé kọ́rẹ́sì ó ṣe dúró yìí. Èèyàn ni oníbàjẹ́ fún yín o.
Amina.
Ẹ fún wa 100,000. Wọ̀ pẹ́ yálẹ́dẹ́ 100,000. Tàbí òfin wa ṣé ìwọ ló tẹ̀lé wọn lọ? Ṣé dọ́là ló fún wa? Wọ́n bí àmọ́ etí dọ́là jẹ́ bó ṣe wà yìí 36,000 ní 36,000 ní ó jẹ́ ìlú 36 plus 36 72 ẹ̀yọ̀ kan wá sí kó jẹ́ 100.
72.
Ìṣẹ̀dí láti Amẹ́ríkà ni mo ẹtí dọ́là jẹ́ láàárọ̀ yìí euro 44 and 29.
Gbogbo Ṣómólú.
Ẹ yọ ẹ ṣe bí
Onídìjà yẹ kó wá.
Wọ́n wá ẹjọ́ fún wa 72. Sẹ́yìn jẹ́ ẹ̀yin jẹ́ mọ́lá ó kù fún sẹ́wọ́n ni fún wa 72 fún wa 75 fún wa 75. Akíọ́lá Márúwá.
Àlàyé pé bàbá bàbá fi ṣe 60 máa fún un.
Ara àgbà.
Ọlọ́run ní jó bàjẹ́. Aláàjì wa. Kódà ẹ fún wa ní 50. Ẹ fún wa ní 50.
Kó gbà, kó gbà.
Kó wá jọ 25 25.
Kó gbà.
Ọlọ́mọlúwa àti ẹ̀kú bọ̀.
Alájì wa Bìsíríyù.
Ọlọ́run ní jó bàjẹ́ fún yín o.
Àmín.
25 25. Bàbá ló lọ bẹ́ẹ̀. 25 25.
Paso Paso.
Bàbá ìmáàmù.
Ẹjẹ fún 150. Aláàjì kò sí dákun tó yọ ọdún dákun. Kí ni asọ́ọ̀tì ni?
Wọ́n ṣe gbọ́n ní ọkọ̀.
Èló la tà á? Èló la tà á tí ò pé? Iná àti ìnáwó ta kà á tó kó wa lọ́lé padà.
Wàásù.
Kó gbà.
Àlọ́ fún wa wà so. Kò sí ẹ̀ta àtà ń kọ̀ sí àsọ́ọ̀tì.
Àbúrò wàásù.
Èló la fi bẹ̀rẹ̀ bísínẹ́sì gbogbo wa. Ọlámárúwá akiri púpọ̀. Àmàkàtó Ọlámárúwá best printing ní gbogbo Ọ̀fà lílábí bẹ́ẹ̀ bá délé sí ọmọkùnrin yẹn máa gbọ́dọ̀ sọ̀rọ̀ fún un. Á ní ìsìnbáwò tí lè dìde.
Allah.
Àwọn tí màá mú Ọ̀fà ń jẹun. Print best. Láyìlá ilẹ̀ ló fún wa lówó pẹ́. Mama bá kòwé kan láwùsá kéde kan bàyà èkúté bàyà ròbá.
Haka ne.
Ọlọ́run fi àlùbáríkà sí.
Amin.
Tó ọ̀yà gbogbo àtà alájọ alámàlúwà Alájì Bisiriyu.
Ọjọ́ bí ẹni o, ó ṣe pàtàkì, ó ṣe kókó.
Ó yẹ.
Ó yẹ ara wọn. Ọjọ́ ìbí ẹni o, ó ṣe pàtàkì, ó ṣe kókó.
Ó yẹ.
Ọjọ́ tàbí ní sáyé, ó ṣe pàtàkì, ó ṣe kókó.
Ó yẹ.
Ẹni tí yóò bá mọ rírì bẹ́ẹ̀ dé, ìròrè tọ́lọ́ bá ṣe o.
Kò lè mọ iyì oore tọ́lọ́wọ́n bá ṣe o.
Ẹni tí ó bá mọ rírì bẹ́ẹ̀ dé, ìròrè tọ́lọ́wọ́ bá ṣe o.
Kò lè mọ iyì oore tọ́lọ́wọ́n bá ṣe o.
Torí kọ́mọ tó wáyé àlàmú kò ìsì látinú o oyún o oyún ara wọn. Àní pé kọ́mọ tó wáyé àlàmú kò ìsì látinú oyún. Látọmọ ọdún kan dọ́mọ ọdún 6 15 aláwọ̀.
Mẹ́wàá mẹ́ẹ̀ẹ́dógún.
Àní látogún ọdún tó fi pé 50.
50 ọdún.
Kì í ṣe mímọ̀ ṣe àánú máa lórí gbà.
Láṣẹ wá bá ẹ dúpẹ́ ọmọ ọlọ́jọ́ bí.
Mímọ̀ ṣe rẹ kọ́ àánú máa lórí gbà.
Láṣẹ wá bá ẹ dúpẹ́ ọmọ ọlọ́jọ́ bí.
Happy birthday to you, Jíbọ́lá Pasuma.
Àbá ẹ dúpẹ́ ọmọ ọlọ́jọ́ bí.
Ọlọ́jọ́ bí ìyá Alábí Paso. Àgbà tí dí ó ti sùn kàn ẹ́ o, Jíbọ́lá Pasuma ọ̀gá ńlá.
Ipò àgbà ò máa ṣe fowó rà o. Àánú Ọlọ́run ló fi máa ń sún kọ̀yọ́. Ọpẹ́ bọ́láhùn kó ti sún kọ̀ọ̀gá tí a. Mo tọrọ ẹ̀mí gígùn fún ẹ bàbá Wàsílà. Ọ̀pọ̀ àlàáfíà nínú ọlá ńlá àti ìdẹ̀ra.
Àtìjẹ́rẹ́ Alábí. Báwa sí àgbà tí sùn kàn ẹ́ o, Jíbọ́lá Pasuma ọ̀gá ńlá.
Ipò àgbà ò máa ṣe fowó rà o. Àánú Ọlọ́run ló fi máa ń sún kọ̀yọ́. Ọpẹ́ bọ́láhùn kó ti sún kọ̀ọ̀gá tí a. Mo tọrọ ẹ̀mí gígùn fún ẹ bàbá Wàsílà. Ọ̀pọ̀ àlàáfíà nínú ọlá ńlá àti ìdẹ̀ra.
Àtìjẹ́rẹ́ Alábí. Lórúkọ mi tí rí ilẹ̀ dà pẹ̀lú gbogbo ẹbí ọ̀gá ńlá.
Gẹ́gẹ́ bí Senate President ọ̀gá ńlá, à ń fàsìkò yìí tọrọ fún ẹ gbogbo kò tọ́ nínú ọlá ńlá pẹ̀lú àlàáfíà àti ìdẹ̀ra.
Báàsì gbogbo kò tọ́
Nínú ọlá ńlá pẹ̀lú àlàáfíà àti ìdẹ̀ra.
ẹ pẹ̀lú àlàáfíà. Because ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tó ti fi mú ara wọn.
Sílẹ̀ tí fi mú.
Ọ̀pọ̀ òjò ló ti rọ̀
Sílẹ̀ tí fi mú.
Ọ̀pọ̀ omi ló ti sàn ó
Gbàbẹ́ afárá kọjá, alálàbí Paso Wonder bá ẹ dúpẹ́ tí wọ́n ò sí ní mọ́ṣúárì lọ́jọ́ tó kádùn lójú ẹ̀mí ẹ̀ Paso Wàsó máa dúpẹ́.
Ẹ ọlọ́jọ́ bí o congratulations.
Ìjọba Fújì kú oríire àdọ́tọ́dún, ọjọ́ bí ẹ kó dé bá ẹ láyọ̀ o, tọ́lọ́hun ò jẹ́ kó dé bá ẹ ní kòtò, kó dé bá ẹ ní hospital la ṣe dúpẹ́ o. Paso hip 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 hooray, èmi ti rí lẹ́dà, mo kí ẹ kú oríire.
Ọ̀gá ńlá dìsẹ́bùrè Ọlágúnjú Olúwafẹ́mi. Ọ̀gá ńlá dìsẹ́bùrè
Ọlágúnjú Olúwafẹ́mi ṣẹ̀kẹ̀rẹ̀ tí oníròde ìbànújẹ́. Èmi gan wá, ó wá bá Paso dúpẹ́. Èmi gan wá, ó wá bá Paso dúpẹ́.
Èmi gan wá o, mo wá bá Paso dúpẹ́.
Èmi gan wá, ó wá bá Paso dúpẹ́.
Ìrọ̀rẹ́ létí mi gbọ́ o.
Ire náà ni o.
Ire ìrò màní. Ire ire màmá níṣẹ́. Ire màmá níṣẹ́ o. Ìró ire létí mi gbọ́. Ìró ire létí mi gbọ́ o.
Ire náà ni o.
Ìró ire létí mi gbọ́ sẹ́ o.
Ire náà ni o.
Ire tí mo gbọ́ ní pé Paso Òṣọjọ́ ibi 50 èmi gbọ́ bayọ̀ sí.
Róòmù dẹ̀ ní.
Ire tó kọ́ga mi ló kàn mí, I can't wait. Mo fẹ́ fẹsẹ̀ mi jíjọ́ pẹ́. I can't wait. Mo fẹ́ fẹsẹ̀ mi jíjọ́ pẹ́. Ṣẹ̀kẹ̀rẹ̀ I can't wait. Mo fẹ́ fẹsẹ̀ mi jíjọ́ pẹ́. I can't wait. Mo fẹ́ fẹsẹ̀ mi jíjọ́ pẹ́. Ọjọ́ orin dùn ó lẹ́wà.
Happy birthday.
Mo bá ọ yọ̀ Paso Wonder.
Happy birthday.
Tó gbé ayé ṣe 50 years.
Happy birthday.
Nínú ọlá pẹ̀lú ọrọ̀.
Happy birthday.
Kí ló yẹ ọ́ ò tó jọpẹ́ náà?
Paso ìjọpẹ́ ni ó mú wá.
Kí ló yẹ ọ́ ò tó jọpẹ́ náà o?
Àlàbí ìjọpẹ́ ni ó mú wá. Ọlọ́run jẹja, Ọlọ́run jẹja jẹ́rọ kò jẹ́rẹ́ sí. Ọpẹ́ ló ń jẹ fún. Paso Wonder ìjọpẹ́ rẹ̀ dáná ó dìde mú jó.
HOD ìjọpẹ́ rẹ̀ dáná ó dìde mú jó.
HOD ìjọpẹ́ rẹ̀ dáná ó dìde mú jó.
Alright, it is that day that the Lord has made. You will rejoice and be glad in it. This is that day that my Lord has made. Ah.
This is the day that the Lord has made.
I will rejoice and be glad in it.
This is the day that the Lord has made. This is the day that the Lord has made. We will rejoice and be glad in it. This is the day that the Lord has made.
Na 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 na. Baby boy, I don come to wish my daddy. Paso happy birthday, so let me hear you say congratulations and jubilation to Paso Wonder Ogala Fuji.
You can call me small doctor Akéwèjẹ ọ̀gá ńlá ayin. Ọlọ́jọ́ ìbí ìjó kan ẹ̀ o. Ọlọ́jọ́ ìbí o. Ọlọ́jọ́ ìbí ọlọ́jọ́ ìbí ẹ̀ ìjó kan ẹ̀. Bọ́ ságbo tẹ́wọ́ gbàjọ.
Ọlọ́jọ́ ìbí ìjọkùn ẹ̀. Ọlọ́jọ́ ìbí ìjọkùn ẹ̀.
Bọ́ ságbo
tẹ́wọ́ gbàjọ.
Ọmọ ọlọ́jọ́ ìbí o. Àjíbọ́lá Paso Wonder. Àlàyé congratulations. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ẹ̀ àlàyé láyé mi.
Ọmọ ọlọ́jọ́ bí
Jíbọ́lá Pasuma bàbá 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 látùmí bàbá ọpẹ́ mi.
Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ẹ̀.
Paso Ọjọ́ ìbí o, Ajíbọ́lá Paso Wonder. Làgàtà, congratulations bàbá, ẹ̀mí yẹn á ṣe púpọ̀ ẹ̀ àlàyé láyé.
Ọmọ lọ́jọ́ bí Ajíbọ́lá Paso Wonder. Congratulations, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ ẹ̀.
Paso don clock 50.
Waso.
Ayin ayin ayin, ọmọ bẹ̀ta yìí ló easy.
Waso.
Ayin Golden Jubilee.
Waso.
Ó dẹ̀ lè fi wàsó pé Paso.
Waso.
Hey, he's the youngest man.
Waso.
Hey, with an humble personality.
Waso.
Ayin, the most pleasant Fuji icon that I know, Baba. May your days be long.
Waso.
Hey, hey, hey. Let me hear you say neighbor.
Neighbor.
I say neighbor.
Neighbor.
I go low lọ́wọ́. Ìwọ go low lọ́wọ́.
Neighbor.
I go bímọ lémọ̀, ìwọ go bímọ lémọ̀.
Neighbor.
Ó máa pé 50.
Neighbor.
Bìtì Jíbọ́lá.
Neighbor.
Alábí Pasuma. Ìwọ go máa pé 60.
Neighbor.
Ó máa pé 70. Ìwọ go máa pé 80.
Neighbor.
Tí bá pé 90. Ìwọ go máa pé 100. Àdè máa lówó lọ́wọ́. Nínú àlàáfíà. Nínú ẹ̀mí gígùn. Nanana. You can call me small doctor Akéwèjẹ ọ̀gá ńlá ọ̀hán. Ọmọ bẹ̀ta, ọmọ tó ń sọ, ọmọ ìyá tíjà ayin. Sign out.
Súlẹ̀ Àyìndé o, bẹ̀m̀bẹ̀ ọ̀la ló ń kí ẹ o, Paso.
Congratulations.
Súlẹ̀ Àyìndé o, bẹ̀m̀bẹ̀ ọ̀la ló ń kí ẹ o, Paso.
Congratulations.
Àjíbọ́lá Paso Wonder o, happy birthday to you. Àjíbọ́lá Paso Wonder, happy birthday to you. Alábí tí kọ́ 50, many happy return. Paso tí kọ́ 50, many happy return. Níṣojú alátùpà, Àjíbọ́lá lẹ́kọ̀ọ́nù ẹ̀ṣẹ̀ tó tọ̀ òdodo ni. Níṣojú alátùpà, Àjíbọ́lá lẹ́kọ̀ọ́nù ẹ̀ṣẹ̀ tó tọ̀ òdodo ni. Àjíbọ́lá Pasuma mi, ọmọ ológo tàbí sọlọ́nṣogo tó ń gbẹ̀nu ògo pàṣẹ ògo. Ìsọwọ́ àrógò, síwájú ológo, ìsọwọ́ àrógò, ìṣíwájú ológo. Ògo Alábí Paso Wonder ò ṣe rí.
Pèsè Ajíbọ́lá Pasuma lólógo.
Ìsọwọ́ àrógò, ìṣíwájú ológo, ìsọwọ́ àrógò, àrógò, ìṣíwájú ológo. Ògo Alábí Paso Wonder ò ṣe rí o.
Pèsè Ajíbọ́lá Pasuma lólógo.
Aláàjì Wọ́n ọmọ alájà.
Pasuma lólógo. Pasuma lólógo.
Bàbá alájà Wàsílà Pasuma lólógo. Báràkà lójú àwọn tó lóní ìdàgbà tí wájà. Àsìngájí Bọ́lá ti wá dàgbà o.
Ló dàgbà yà sínú ìtàn yà. Ó yá ya kúyà ń ṣe ló yà nǹkan gidi.
Ohun títí Bọ́lá yà ilé ìlú ní Ọ̀yọ́.
Wọ́n kọ́ èèyàn ló fọ́lá Paso tọrọ.
Báràkà lójú àwọn tó lóní ìdàgbà tí wájà o.
Àsìngájí Bọ́lá ti wá dàgbà o. Kò dàgbà yà sínú ìtàn ya. Ó yá ya kúyà ń ṣe ló yà nǹkan gidi.
Ohun títí Bọ́lá yà ilé ìlú ní Ọ̀yọ́.
Wọ́n kọ́ èèyàn ló fọ́lá Paso tọrọ.
Mo gba pàṣà, mo wá kọ́ gàwá ò Paso. Ọ̀kan lọmọ ọ̀gá ńlá, mo kí HOD wa Paso. Mr. Jégúnlẹ̀, mo kí Mr. Lagos Paso. Fún ti tàdọ̀ta ọdún tó ṣe lórílẹ̀ Paso. Paso ọ̀gá wa ni. Wọ́n bá sọ pé kí là ń ṣe o.
Ẹ̀yà sọ fún wọn pé báwa sí ló pàpè jẹ́ ọjọ́ bí ẹ o.
Òpómúléró gbogbo fújì, ànìtàn bá sọ pé kí là ń ṣe o.
Ẹ̀yà sọ fún wọn pé báwa sí ló pàpè jẹ́ ọjọ́ bí ẹ o.
Ẹ Abọ́lájí mo wá o, tún gba àgbàlá mo wá. Ẹ Abọ́lájí mo wá o, tún gba àgbàlá mo wá. Ọkùnrin, obìnrin, ọmọdé àtàgbà, gbogbo ayé ló péjú. Àwọn ọmọ ọ̀gá ńlá gbórí wọlé, àwa bàbá sojú pé torí bá wa sì ṣe 50, 50 ọdún. Congratulations bàbá wa sílá.
Congratulations bàbá wa sílá.
Báyọ̀ ògùn torí ọjọ́ bí ẹ Paso, a ò ní péjọ ìbànújẹ́ olórí ọ̀rọ̀ ẹ. Àpò àlékún oore ọ̀tún ni wàá máa gbà sí, ilé ńlá ọkọ̀ ńláńlá ni wàá máa rà sí. A ò ní dáwọ́ jọra kó sí lórí ẹ Paso. Ọ̀gá wa àmàrí ẹpẹ́ àṣẹ ìsàmọ́dún.
Ọ̀gá wa àmàrí ẹpẹ́ àṣẹ ìṣàmọ́dún.
Ìbà sí àmàrí ẹpẹ́ òun àṣẹ ìsàmọ́dún.
Ọ̀gá wa àmàrí ẹpẹ́ àṣẹ ìṣàmọ́dún.
Ìwọ lẹni Ọlọ́run fífẹ́ wọn sí, ìwọ lẹni Ọlọ́run tó fàyọ̀ dá sí. Ọ̀pọ̀ mà ní wọ́n bí lọ́jọ́ abíyẹ Paso tí wọ́n ò dẹ̀ sí láyé mọ́. Ibà tí ó tọ́pẹ́ abáyọ̀ àwọn.
Ìwọ lẹni Ọlọ́run fífẹ́ hàn sí. Ìwọ lẹni Ọlọ́run tó máa yọjá sí. Ọ̀pọ̀ mà ní wọ́n bí lọ́jọ́ àbí ẹ̀ Paso tí wọ́n ò dẹ̀ sí láyé mọ́. Ìbá wá sí ó tọ́pẹ́
Abáyọ̀ àwọn.
Bàṣí ló ń ṣọjọ́ ìbí
Ẹ̀yin obìnrin ẹ mú gèlè ẹ múra ò ijó ti yá.
Ijó ti yá o. Àlàbí ló ń ṣọjọ́ ìbí
Ẹ̀yin ọkùnrin ẹ mú fìlà ẹ múra ò ijó ti yá.
Tọmọdé tàgbẹ̀ nìṣó lọ́mọlé o.
Ká lọ bàbá sójú pẹ́.
Torí ẹni
tó ń kọrin ayọ̀ fáwọn èèyàn dúdú. Ẹ̀tọ́ ní ká bá rú wọn yọ sí ayọ̀ wọn bá dé.
Yẹ là ṣe mọ́ pẹ́ wá.
Àmọ́ pẹ́ wá.
Mọ́ pẹ́ wá. Torí ẹ̀ la ṣe mọ́ pẹ́ wá o.
Sọlọ́run ọba tó dára bí sí fún wa tí bá wà sí pé 50 ó ṣe alágbọ̀pẹ́ àwa. Àdúpẹ́ lórí Paso lọ́pẹ́.
Mímọ̀ ṣe kọ́ o, làlàbí pípé 50 orí ọ̀fẹ́ lónìí la ṣe ní ká dìde wá bayọ̀. Jíjẹ́ mímú bẹ́ẹ̀ lágbálẹ̀ gbé yẹn gbé rẹ̀ sí wa o.
Orí Ọlọ́run làwa fi hàn ẹ̀gbọ́n káwa ò káwé wọ́.
Jẹ́ mímú bẹ́ẹ̀ lágbálẹ̀ gbé yẹn gbé rẹ̀ sí wa o.
Orí Ọlọ́run làwa fi hàn ẹ̀gbọ́n káwa ò káwé wọ́.
Ẹgbọ́n káwa ò káwé wọ́.
Ẹ̀gbọ́n káwa ò káwé wọ́.
Ó jẹ́sẹ̀ mú ẹgbẹ́ wa.
Ẹ̀gbọ́n káwa ò káwé wọ́.
Happy birthday.
Paso Wonder.
Ọmọ ìyàwó ànábì o.
Paso Wonder.
Èyí ọ̀gá láǹkì Pasuma o.
Paso Wonder.
Happy birthday.
Paso Wonder.
Ikú má pa Paso kárùn má ṣe wẹsẹ̀ o. Ìjọba ọ̀gá ńlá Jíbọ́lá Alájì o. Ọmọ alájà o, bàbá tèmi Bùkọ́lá. Yèyí ọ̀gá ńlá yèyí àsìngà fújì o. Ọ̀gá ńlá sínétọ̀ o, èmi ń ṣàdúrà o. Pẹ̀mí tó ṣe 50 o, á ṣe 100 lọ́lá Ọlọ́run ẹ̀ṣà mi àṣẹ. Happy birthday.
Paso Wonder.
Happy birthday o.
Paso Wonder.
Èmi ẹ̀mẹ́sí ó aṣojú ọ̀gá ńlá ìkíjọba Àlàbí Jíbọ́lá ọ̀gá wa.
Happy birthday to you.
Ọ̀gá wa Àlàbí Kásù Sámọ́nì.
Many happy returns of the day.
Kọ́lọ́ má fi kú tó yáwọ́ pa ẹ̀ o bá wa sí o.
Kọ́lọ́ jẹ́ kẹ́kọ̀ọ́ wá pẹ́.
Gbogbo àwa tá a jẹ́ tiẹ̀.
Kọ́lọ́ jẹ́ kárí bá wa sí pẹ́.
Ẹ̀mí ẹ̀ tó ṣe 50
A ṣe 60.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ a ṣe 80.
Àwọ̀ 100.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ a ṣe 80.
Àwọ̀ 100.
Ọjọ́ adalẹ́ wa dàgbà.
Ọmọ ayé ká.
Mo ṣe jáde dùnú fún kúbúrà.
Ọmọ màdùn ẹ nínú.
Mo ṣe jáde dùnú fún kúbúrà.
Ọmọ màdùn ẹ nínú.
Orí òkè fáwọn ẹ̀ẹ́dọ̀ kí dùgbìn o. Orí òkè fáwọn ẹ̀ẹ́dọ̀ kí dùgbìn. Ìrọ̀gùnùgún wọn ikú lè wé o. Ìrọ̀gùnùgún wọn ikú lè wé. Wàdàgbà wàdàrúgbó. Àní wàdàgbà wàdògbò. Àkàlà oníṣà láì lẹ́gbẹ̀rún o. Ọdún nílé dúníyàn yìí. Àjíbọ́lá.
Gbogbo oore tọ́lọ́hún bá ti ọba bá fẹ́ ṣe fún ẹ, kó má ṣe ṣe lórí ẹ̀dẹ́.
Àjíbọ́lá.
Gbogbo oore tọ́lọ́hún sá ti ọba bá fẹ́ ṣe fún ẹ, kó má ṣe ṣe
Bàṣẹlẹ́gbẹ̀rún kan kò pọ̀ jù.
Òun làdúrà fi máa yára gbà o. Ìwọ tó bá mọ̀ kó fẹ́ràn bàbá ọba, tó bá ti ṣàdúrà fún kó ṣáà máa ṣàmì ni.
Àmì kan tó gbogbo jọmọ́ bàṣẹlẹ́gbẹ̀rún kan kò pọ̀ jù.
Òun làdúrà fi máa yára gbà o. Ìwọ tó bá mọ̀ kó fẹ́ràn ọ̀gá ọba, tó bá ti ṣàdúrà fún kó ṣáà máa ṣàmì ni.
Ṣàmì ni. Tábà ti gbàdúrà fún kó já máa já mi sí.
Tó bá ti ṣàdúrà fún kó ṣáà máa ṣàmì ni.
Kó já máa já mi sí.
Kí la wá ṣe nílẹ̀ yìí?
Àjíbọ́lá ló gbé wa wá, Alábí ló ṣọ́jọ́ bí láṣẹ ní ká máa jó ká máa yọ̀ ká tún ṣọpẹ́.
Arógun Ṣàyídì tọ́lá ń bá tì í.
Ṣọ́ni,
Arógun Ṣàyídì tọ́lá ń bá tì í.
ṣọ́ni,
Láti kékeré títí dàgbà o.
ká máa,
Láti kékeré títí dàgbà o.
ká máa
Sọpẹ́ bàbá aláhùn sátì.
ló yẹ,
Sọpẹ́ bàbá aláhùn sátì.
ló yẹ.
Pasuma lẹ́ni Ọlọ́run.
Ṣọ́ o,
Jíbọ́lá lẹ́ni Ọlọ́run.
ṣọ́ o,
Tó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
ó ṣeun,
Tó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
ó ṣeun.
Ẹni bónírè o, àṣepamọ́ ni. Toríjọ́ tó bá máa kàn wó nìyẹn. Kó lè rẹ̀ ní, kó lè rẹ̀ ní, bóun náà yọ.
La ṣe ń bá ẹ dúpẹ́ lọ́jọ́ òní.
Kó lè rẹ̀ ní, bóun náà yọ.
La ṣe ń bá ẹ dúpẹ́ lọ́jọ́ òní.
Jíbọ́lá ojú àṣà ò kì í rí bí o. Àwòdì òkè ojú rẹ̀ ò ní rọ̀ràn. Ojú sẹ́wù fújò ní rí bí ẹ̀ṣà mi àṣẹ.
Gúnugún ikú lèwe ara mi, àkàlà mágbó níṣàlàyé ní báwọn lẹ́gbẹ̀rún ọdún.
Yéyéyéyé. Ojú sẹ́wù fújò ní rí bí. Gáúsù Sámọ́nì bá ń bọ́ bá o. Bàbá ti sọ lásàyìnì ló ń kọrin o. Yé ojú sẹ́wù fújò ní rí bí ẹ̀ṣà mi àṣẹ.
Gúnugún ikú lèwe ara mi, àkàlà mágbó níṣàlàyé ní báwọn lẹ́gbẹ̀rún ọdún.
Dúdúdúdúdú arógun ní ṣàdúrà fún gáúsù Sámọ́nì bá ń bọ́ bá o. Mukadam ní ṣàdúrà yé fún sẹ́wù fújì bá ń bọ́ bá o. Pé gúnugún igun lèwe ara mi.
Àkàlà mágbó níṣàlàyé ní báwọn lẹ́gbẹ̀rún ọdún.
Adébíṣe ní ṣàdúrà yé Ìṣọ̀lá arógun màmá ń sá o. Ìṣọ̀lá arógun màmá ń sá ní ṣàdúrà pé gúnugún igun lèwe ara mi.
Àkàlà mágbó níṣàlàyé ní báwọn lẹ́gbẹ̀rún ọdún.
27 November 1967 lábí Wàsíù Alábí Ajíbọ́lá sílé Ọ̀dẹ́kọ́lá. 27 November 1967 lábí Wàsíù Alábí Ajíbọ́lá sílé Ọ̀dẹ́kọ́lá. Ọdún ẹ lọ fìlú Èkó lọ́lẹ̀ ló fà sábàbí tó fi ń pè Wàsíù Alábí ní Mr. Lagos. Ọdún ẹ lọ fìlú Èkó lọ́lẹ̀ ló fà sábàbí tó fi ń pè Wàsíù Alábí ní Mr. Lagos. Ọ̀pọ̀ òjò ló rọ̀ tilẹ̀ tí fáàmù.
Àbá ẹ̀dúpẹ́ kójó ti yẹ nígbà tó balẹ̀ ó dá lágbálúgbú òkun.
Ọ̀pọ̀ òjò ló rọ̀ tilẹ̀ tí fáàmù.
Àbá ẹ̀dúpẹ́ kójó ti yẹ nígbà tó balẹ̀ ó dá lágbálúgbú òkun.
Ọ̀gá wa Alábí ó kú oríire bá ṣe púpọ̀ ẹ̀ láyé o.
Nínú ọlá ńlá pẹ̀lú ọkọ̀ ìdẹ̀ra, atẹ́gùn aburú tó ń rọpá tó ń rọ̀ṣẹ̀, kò ní pẹ̀lú ìkọlọ́ máa jẹ́ ìyá ló gbà.
Ọjọ́ bí ẹ wà sọ wọ́n.
Everybody wà lódùn mọ́ la ṣe péjọ àríyá.
Ọjọ́ bí ẹ bá sọ wọ́n.
Everybody wà lódùn mọ́ la ṣe péjọ àríyá.
Bá ṣe wá péjọ àríyá nítorí ẹ bá so wọ́n á ní péjọ ṣọ̀fọ̀ yín. Àkàrà ìsúnkún ẹ̀kọ́.
Láyé àrífojú sunkún ẹ̀ Jíbọ́lá.
Àkàrà ìsúnkún ẹ̀kọ́.
Láyé àrífojú sunkún ẹ̀ Jíbọ́lá.
Jíbọ́lá. Èmi bàbá wọn babalájì ọ̀gá ńlá.
Èmi bàbá wọn babalájì ọ̀gá ńlá.
Àdúrúdìní babalájì ọ̀gá ńlá.
Èmi bàbá wọn babalájì ọ̀gá ńlá.
Ló ń kí Paso one, happy birthday to you. Ó ń kí Paso one, happy birthday to you. Ee, ó ń kí Paso one, happy birthday to you.
Ó kí Paso one, happy birthday to you.
Happy birthday to you, Jibola Pasuma. Age with much of blessing. Happy birthday to you, Jibola Pasuma. Long life and prosperity.
Happy birthday to you, Jibola
Pasuma. Age with much of blessing. Happy birthday to you, Jibola Pasuma. Long life and prosperity. Happy birthday to you, Jibola Pasuma. Age with much of blessing.